Kò ń ṣe gbogbo ẹni tó bá pe orúkọ Jésù ló ń ṣiṣẹ́ fún o. Ẹni tó bá pe orúkọ Jésù, bó ṣe ń ṣiṣẹ́, bí orúkọ yẹn ṣe ń ṣiṣẹ́ ni wípé èèyàn gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lórúkọ. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, ìwà yín lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ó wà nínú orúkọ yín tí ẹ fi ń fi ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà kí bá a ti ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa lójú ẹ̀mí. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó mú ìyípadà ọ̀tun wá sínú ayé wa. Ẹ jẹ́ kí agbára tó fi ọ̀rọ̀ yín nínú ọ̀rọ̀ yín ṣe ibùgbé kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, a ti fẹ́ parí. Òní ní ẹ̀kọ́ 22. Nínú ẹ̀kọ́ 23 yẹn ni ẹ̀kọ́ tó ń bọ̀, òun náà ni ẹ̀kọ́ yẹn parí sí. Àwọn nǹkan kan wà tí mo sì fẹ́ tẹnu mọ́ díẹ̀ tó yẹ kí mo ti mẹ́nu bà nú àwọn ẹ̀kọ́ tí ó kọjá, màá kàn á tẹnu mọ́ wọn díẹ̀ sí i nínú ẹ̀kọ́ tòní ni. Nǹkan kan tí mo fẹ́ fi yé wa ni pé dípò a sọ pé dípò kí onígbàgbọ́ máa wá ìtúsílẹ̀ káàkiri, àkọ́kọ́ a gbọ́dọ̀ mọ̀ wípé Kristi ti fún wa ní àṣẹ láti lo orúkọ rẹ̀. A rí i pé bí ọjọ́ mélòó kan sẹ́yìn mo bá wa sọ̀rọ̀ nípa orúkọ Jésù Kristi àti lílo orúkọ ẹ̀. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ ibi tí àwọn àpòstólì Kristi tí wọ́n ti lo orúkọ ẹ̀, pàápàá jùlọ nínú ìwé ìṣe àwọn àpòstólì orí 3 láti ẹsẹ̀ 2. Ó ní pé wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ lé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù òun Jòhánù bí wọ́n ti ń fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹ́jú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní, wò wá. Ó sì fiyè sí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wípé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí èmi ní ni èyí ni mo fi fún ọ. Ohun tí mo ní èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde. Lé ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. A ó rí i pé níbí báyìí, nǹkan tí Jésù Kristi ti ṣèlérí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú ìwé Jòhánù orí 14 tó sọ wípé ẹni tó bá gbàgbọ́ ní orúkọ, wípé nǹkan tó ń ṣe, wípé wọn ó ṣe, pé àti jù bẹ́ẹ̀ lọ pé wọn ó ṣe. Ó ní àwọn àpọ́stólì rẹ̀, àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ ní wọ́n á mú lọ sínú ìṣe báyìí. Wọ́n lo orúkọ Jésù Kristi láti ṣe ìwòsàn amúkùn. A ó sì rí i pé orúkọ Jésù Kristi yìí ó wà fún gbogbo wa náà. Kò ń sáwọn nìkan ló wà fún o, nítorí pé nǹkan tí Jésù Kristi sọ ni pé ó ní pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, nǹkan tí Jésù sọ nìyẹn. Nítorí náà gbogbo onígbàgbọ́ nínú Kristi, ó ní nǹkan tí àwọn àpòstólì rẹ̀ ṣe yìí ni wọ́n ló wà fún. Yẹn ni wípé a lè dẹ́kun iṣẹ́ Sàtánì nínú ayé wa tàbí nínú ayé àwọn ẹlòmíràn nípa lílo orúkọ Jésù. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàárín bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń lo orúkọ Jésù àti bí àwọn àpòstólì bí wọ́n ṣe lo orúkọ Jésù ò ní wípé a ó rí i pé wọ́n lo orúkọ yẹn pẹ̀lú ìgboyà. Wọ́n lo orúkọ yẹn pẹ̀lú ìgboyà. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé bí orúkọ yẹn bí ó ṣe jẹ́ òtítọ́ sí wọn, agbára tó wà ńbẹ̀ bó ṣe jẹ́ òtítọ́ sí wọn, bí òtítọ́ yẹn ṣe kalẹ̀, bó ṣe rinlẹ̀ nínú wọn tó, ó ní wípé bí ìyàpẹ́ yẹn bá kàn sọ pé ah, wọ́n pé àkàn bá wa owó wípé ah, góòlù àti fàdákà àní, ṣùgbọ́n nǹkan kan wà tá a ní tó jẹ́ wípé àní yẹn o, ṣùgbọ́n nǹkan kan wà tá a ní. Nǹkan tá a ní ni wípé ní orúkọ Jésù dìde kí o sì máa rìn. Ìyẹn ni wípé bí góòlù tàbí bí owó tàbí bí fàdákà tó jẹ́ wípé àwọn èèyàn máa ń fi sápò láyé ìgbà yẹn, bí ó ṣe bí ó tẹ́ tó bá jẹ́ pé tí wọ́n bá fi sápò wọ́n mọ̀ pé nǹkan kan wà ńbẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni orúkọ Jésù, agbára tó wà ní orúkọ Jésù, àwọn àpòstélì ó dá wọn lójú. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó mú wọn lọ́kàn, ó sì dá wọn lójú. Wọ́n mọ̀ dájúdájú wípé agbára wà nínú ẹ̀.
Wọ́n mọ̀ pé agbára wà nínú orúkọ yẹn. Nítorí náà wọ́n ní ìgboyà, wọ́n lo orúkọ yẹn pẹ̀lú ìgboyà. Tá bá wo inú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 14, Jésù sọ wọn kan bẹ́ẹ̀, ó ní pé bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe. Ìlérí tó jẹ́ kí ìgbàgbọ́ wa dúró lé lórí nìyẹn, wípé ó ní tó ń bá tá a bá béèrè ohunkóhun póun ó ṣe. Jésù ló sọ bẹ́ẹ̀, kò ń ṣàwa la kọ́ síbẹ̀ o, kò ń sèmi mo jí lóru mo sáré wá kọ́ sínú Bíbélì yín wípé à torí kí mo fẹ́ fi wàásù rárá, bó ṣe wà nínú Bíbélì gbogbo wa nìyẹn. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 14, ó ní pé bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, wípé èmi ó ṣe. Nítorí náà ìgboyà wa nínú orúkọ Jésù Kristi, irú ẹsẹ̀ Bíbélì tó yẹ kó dúró lé lórí lélẹ́yìí o. Irú ẹsẹ̀ Bíbélì tó yẹ kó dúró lé lórí lélẹ́yìí. A ó sì rí i pé orúkọ Jésù Kristi yìí ó ń ṣiṣẹ́, kò ń ṣe fún ẹnikẹ́ni tó bá pè ló ń ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn fún wa o. Mo fẹ́ ṣàlàyé yẹn kí a lè mọ̀ dáadáa wípé kò ń ṣe gbogbo ẹni tó bá pe orúkọ Jésù ló ń ṣiṣẹ́ fún o. Ẹni tó bá pe orúkọ Jésù, bó ṣe ń ṣiṣẹ́, bí orúkọ yẹn ṣe ń ṣiṣẹ́ ni wípé èèyàn gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lórúkọ. Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ wípé bóyá èèyàn kan wà tó ní owó nílé ìfowópamọ́, tẹ́ wá lọ sílé ìfowópamọ́, tẹ́ wá lọ dárúkọ ẹ̀ pé ah, mo fẹ́ gba owó, mo wá ní orúkọ ẹni báyìí báyìí láti gbowó. Ṣùgbọ́n tẹ́ni yẹn ò bá rán yín, tẹ́ ẹ̀ ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ẹni yẹn, tẹ́ wá sọ pé ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àtẹni yẹn, tẹ́ sọ pé ẹ mi ò mọ̀ rí, mo kàn gbọ́ pé ó lówó ní báyìí náà ló jẹ́ kí n wá. Ǹjẹ́ wọ́n ó fún yín lówó yẹn? Rárá, wọn ò ní fún yín lówó. Nítorí náà wọ́n fẹ́ mọrú ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti méjèèjì, ẹ̀yin méjèèjì, àti wípé só fún yín ní àṣẹ. Kí ni ẹ̀rí wípé ó fún yín ní àṣẹ láti gba owó tó ní nílé ìfowópamọ́? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni orúkọ Jésù Kristi rí. Jésù sọ wípé ohunkóhun tí a bá béèrè ní orúkọ òun, póun ó ṣe. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ ohun àmúyẹ tó wà ńbẹ̀ tó máa ń jẹ́ kí yẹn ṣiṣẹ́, tó máa ń jẹ́ kórúkọ yẹn ṣiṣẹ́ ni wípé èèyàn gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lórúkọ. A ó rí i pé nínú Bíbélì náà, a rí àwọn tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lórúkọ o, tí wọ́n sì lórúkọ yẹn. Ṣùgbọ́n nǹkan tó gbabẹ̀ jáde, a ó rí ní ìsìn. Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 19, orí 19 láti ẹsẹ̀ 11. Ó ní pé Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe iṣẹ́ àkànṣe, tó bẹ́ẹ̀ tí a fi ń mú gèlè àti ìbàǹtí ara rẹ̀ tọ̀ àwọn ọlọ́kùnrùn lọ. Àrùn sì fi wọ́n sílẹ̀, àti àwọn ẹ̀mí búburú sì jáde kúrò lára wọn. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri alẹ́ ẹ̀mí èṣù jáde dáwọ́ lé ní àdábọwọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó ní ẹ̀mí búburú, wípé àwa fi orúkọ Jésù tí Pọ́ọ̀lù ń wàásù fi yín bú. Ṣe rí nǹkan táwọn sọ yìí ṣe? Wọ́n ní pé àwa ń fi orúkọ Jésù, Jésù wo? Jésù tí Pọ́ọ̀lù ń wàásù yẹn o, a fi orúkọ rẹ̀ lé ẹ̀mí èṣù jáde. Kí ni gbólóhùn yẹn kọ́ wa? Gbólóhùn yẹn kọ́ wa wípé àwọn tí wọ́n ń pe orúkọ yẹn ò ní wà ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù yẹn, nítorí pé wọ́n ń tọ́ka sí Pọ́ọ̀lù wípé Jésù tí Pọ́ọ̀lù ń wàásù yẹn, a fi orúkọ ẹ̀ lé ẹ̀mí èṣù, a fi orúkọ ẹ̀ lé ẹ̀yìn ẹ̀mí èṣù jáde. Nítorí náà bí wọ́n ṣe sọ yẹn, àwọn ẹ̀mí èṣù yẹn ti mọ̀ wípé àwọn eléyìí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù tí wọ́n ń porúkọ ẹ̀ yẹn. Wọ́n sọ pé Jésù, wọ́n tún sọ pé Jésù tí Pọ́ọ̀lù ń wàásù. Kò sí ẹnikẹ́ni tó gbàgbọ́ nínú Kristi nínú Bíbélì tó tọ́ka sí Kristi báyẹn wípé Kristi tí ẹni báyìí báyìí wọ́n wàásù rárá, nítorí pé wọ́n ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, wọ́n ti rí ara wọn gẹ́gẹ́ bí ọ̀kan náà pẹ̀lú Kristi. Wọ́n á pe orúkọ Jésù, wọ́n á sì ṣe sẹ́yìn lórúkọ Jésù ni. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Ẹ jẹ́ á wo nǹkan tó gbàgbọ́ jáde. Ẹ tá bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, ìyẹn ni ẹsẹ̀ 14. Ó ní pé àwọn méje kan sì wà, àwọn ọmọ ẹnìkan tí à ń pè ní Skefa, Júù àti olórí kan nínú àwọn àlùfáà tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí búburú náà sì dáhùn, ó ní Jésù èmi mọ̀, Pọ́ọ̀lù èmi sì mọ̀, ṣùgbọ́n ta ni ẹ̀yin? Ó fi yàtọ̀ sáàrin wọn ni. Ó ní pé Jésù tẹ́ ń sọ yẹn mo mọ̀, mo mọ̀ Jésù tẹ́ ń sọ yẹn, Pọ́ọ̀lù tẹ́ ń sọ yẹn mo mọ̀, ṣùgbọ́n ta lẹ̀yin? Ta ni yín? Nítorí pé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi yẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nígbà náà ni ọkùnrin tí ẹ̀mí búburú wà lára rẹ̀ sì fò mọ́ wọn, ó bá wọn dìmú, ó borí wọn, bẹ́ẹ̀ ni wọ́n sá jáde ní ilé náà ní ìhòhò àti ní ìfarapa. A ó rí i pé àwọn mélòó ni?
Àwọn mélòó ni o? Àwọn méje. Èèyàn kan péré ló borí gbogbo wọn, ó nà wọ́n lánàá dojúbolẹ̀, nítorí wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi tí wọ́n ń lorúkọ ẹ̀. Nítorí náà, orúkọ Kristi máa ń ṣiṣẹ́ pẹ̀lú ẹni tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, ìyẹn ni pé ẹni tó ti di ọmọ Ọlọ́run tó gbàgbọ́ nínú Kristi. Èkíní. Èkejì, orúkọ Kristi ń ṣiṣẹ́ téèyàn bá lò pẹ̀lú ìgboyà. Ìgboyà yẹn kì í ṣògbójú náà ń sọ, ìgboyà téèyàn ń rí gbà nínú ẹ̀mí, nínú àdúrà. Nítorí pé mo ṣàlàyé ìyẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wípé kò ń ṣagbárí nìkan tá à ń sọ o. Èèyàn ò lè lo ògbójú tàbí agbárí láti lé ẹ̀mí èṣù jáde. Ìgboyà tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, ìgboyà àti ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ tó rinlẹ̀ nínú orúkọ Kristi àtagbára tó wà nínú ẹ̀ ni wọ́n fi ń lé iṣẹ́ èṣù jáde. Tọ́jú wọ́n fi ń lé iṣẹ́ èṣù jáde nìyẹn. Nítorí náà, a kọ sílẹ̀ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì wa, a sọ wípé tí a bá wá ní orúkọ ènìyàn kan tàbí òmíràn, ó túmọ̀ sí pé a ní àṣẹ láti ṣe aṣojú ẹni náà nìyẹn. Jésù ti fún wa ní àṣẹ láti ṣe aṣojú rẹ̀. Ìdí èyí ni Bíbélì ṣe sọ fún wa wípé tí a bá lé èṣù, yóò sá kúrò lọ́dọ̀ wa. Mo fẹ́ kí ìgbàgbọ́ wa dúró lórí àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. Pàápàá jùlọ, a sọ nípa ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 14. Ó sọ pé tí ẹ bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe. Ìmíì ńlá tó ń sọ fún wa yìí, òun náà ni ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. Ó ní pé nítorí náà ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, yóò sì sá kúrò lọ́dọ̀ yín. Kò sọ wípé ká kàn jókòó síbẹ̀, tó bá wù Sátánì yóò sá, tó bá sì wù ó sì lè dúró síbẹ̀. Rárá o. Kò sọ wípé tí Sátánì bá kọjú ìjà sí wa, káwa náà kọjú ìjà sí rárá. Kò sọ wípé ká dúró dè, ká dúró dè. Ó ní àwa fúnra wa ni ká dìde, ká kọjú ìjà sí. Bí ò tiẹ̀ fẹ́ jà, a sọ pé ìjà ń bẹ. Ó ní pé ẹ kọjú ìjà sí, ẹ kọjú ìjà sí Sátánì. Nínú èdè òyìnbó wọ́n á ní pé go on the offensive. Ẹ kọjú ìjà sí, nǹkan tó ń sọ nìyẹn. Ó ní kọjú ìjà sí, ó ní yóò sì sá. Ìlérí Ọlọ́run ni wípé yóò sá. Nítorí náà, ìhà tí Sátánì tó ń kọ sí ẹni tó lórúkọ gangan fúnra ẹ̀, òun náà ni ó kọ sí àwa náà. Ìhà wo ló mú kọ sí ẹni tó lórúkọ? Ta ló lórúkọ? Jésù Kristi ló lórúkọ. Ìhà wo ni Sátánì kọ sí? Ǹjẹ́ a rí ibi tí Jésù Kristi ti fẹ́ lé ẹ̀mí èṣù jáde, tẹ́mí èṣù jáde sọ pé rárá, mi ò jáde rárá? Nítorí náà, tá a bá lò pẹ̀lú ìgboyà, tá a sì ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó lórúkọ yìí tó jẹ́ Jésù Kristi, a ó pàṣẹ kí iṣẹ́ èṣù kó dẹ́kun nínú ayé wa, tàbí nínú àwọn alábàágbé wa, tàbí nínú àwọn ọ̀rẹ́ wa àti ojúlùmọ̀ wa, tàbí nínú àwọn táwọn wàásù ìhìnrere Kristi fún tá a bá jẹ́ oníwàásù. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.